Ṣeun bàbá, ìwọ nìkan lógo yẹ o, nìkan lógo yẹ o, ìwọ nìkan lógo yẹ o, ó ṣeun bàbá.
Hallelujah sílédùmarè, adúpẹ́.
Ó ṣeun bàbá, ìwọ nìkan lógo yẹ o, nìkan lógo yẹ o, ìwọ nìkan lógo yẹ o, ó ṣeun bàbá.
Elédùmarè ló ṣeun, àpáta ayérayé, afárá tí romega, Elédùmarè rọ́bà, ọba tó ní gbogbo rẹ̀ pa lọ́wọ́, Jésù Kristi bàbá mi tó ní gbogbo rògo. Hallelujah sílédùmarè, adúpẹ́.
Ó ṣeun bàbá, ìwọ nìkan lógo yẹ o, nìkan lógo yẹ o, ìwọ nìkan lógo yẹ o, ó ṣeun bàbá.
Lórí Yorùbá Nation, Ọlọ́run a máa máa yìn ọ́ títí láì lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ, títí láì lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ bàbá. Hallelujah sílédùmarè, adúpẹ́.
Ó ṣeun bàbá, ìwọ nìkan lógo yẹ o, nìkan lógo yẹ o, ìwọ nìkan lógo yẹ o, ó ṣeun bàbá.
Bàbá mi Ìgbòho, ọmọradéyẹmọ, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ tún kú àṣeyọrí. Bàbá mi Bánjí Akíntóyè, ẹ má má kú iṣẹ́. Professor Wálé Adéníran, gbogbo ọmọ Yorùbá pátá àríṣẹ́ ẹ̀yìn.